Bàbá yẹn lè gbàgbọ́ wọlé, you can't. Ẹ sì ẹ̀. Wọ́n jẹ́ gómìnà wọlé náà.
Leave the road for the authority.
Bí ìṣe Ọlọ́run.
Senator Dr. Ademola Jackson lọ́wọ́ ní Adeleke. Ẹ sọ pé ìmọ̀lẹ̀. Ẹ sọ pé ìmọ̀lẹ̀. Àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lẹ́nu iṣẹ́ ọba olóṣèlú ni wọ́n bá gómìnà tó wọ́n wá. Bàbá wa alága Sunday Bisi ẹni ìmọ̀lẹ̀. Wọ́n wà bí gbogbo àwọn ọmọ lẹ́gbẹ̀ẹ́ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n wà bí alẹ́ ìpínlẹ̀ Ọlájí Abíọ́lá Ibrahim, Ọlálékan Adéòtí Ifẹ̀ South, Abíọ́lá Awóyẹyẹ Ifẹ̀ Central, Adésínà Rabiu, Chairman of Committee on Home Affairs, Culture and Tourism, wọ́n wà bí àwọn àgbààgbà òṣèlú. A rí ẹni tó ń ṣojú ìjọba ìbílẹ̀ Ìwó, Ọláolúwa Ayédèrè nílé ìgbìmọ̀ aṣojú òfin ilẹ̀ yìí l'Àbújá, bàbá wa ní Mudashiru Olúkáyọ̀dé LK. Ṣé ìmọ̀lẹ̀? Ẹ sọ pé ìmọ̀lẹ̀. Olú ọmọ Kọ́lápọ̀ Álímì wọ́n wà ń bí. Bàbá wa Dr. Anthony Bíyọ̀ Ọ̀làdé wọ́n wà ń bí. Alhaji Mọ̀nìmí Adébáyọ̀ Láti wà ń bí. Honourable Commissioner for Youth Affairs wọ́n wà ń bí. Honourable Moshood Ọlágúnjú, bàbá wa níbo àlọ́ wọ́n wà ń bí.
Kábíyèsí Olúwo.
Mi ò ní láǹfààní láti dákọ̀ gbogbo àwọn èèyàn tán.
Wọ́n Gọ́vnà Adémọ́lá
Ẹgbẹ́ lọ gbogbo.
Adélékè sí ààfin.
Alága PDP níjọba àbílẹ̀ wo kí síbi mo kí àtàkàkà kan nítorí pé ibi tí gómìnà ó lọ lónìí yóò lẹ́tìkẹ́ díẹ̀. Bàbá wa lẹ́gbẹ̀ẹ́ gbogbo orí díẹ̀ yìí ọ̀hún náà wà bí. Bàbá wa Alhaji bàbá Yakẹ́ Adé Akínbádé wọ́n wà bí. Mo ní kí n dákẹ́ kẹ̀kẹ́ ni. Ọ̀gá mi Malam Ọláwálé Rasheed, ọmọ olórí ọdẹ, wọ́n wà bí. Ọmọ olúwọdẹ wọ́n wà bí.
Láìpẹ́ mo wà.
Gbogbo àwọn special advisers mo kí ọ̀rẹ́ ní ìlú kí gbogbo àwọn commissioners, ẹ má bínú, mi ò láǹfààní láti recognize àwọn èèyàn níbi tí a wà yìí. Ọ̀dọ̀ Musale Olùdíyì wọ́n wà ní commissioner for water resources, òní ẹ̀ka àbọ̀.
Ọdún 8 ni ó lò.
Kábíyèsí sá. Ní báyìí.
Kábíyèsí Olódùmarè.
Ṣọ̀gbọ́n of Africa, gbogbo àwọn tí a bá gómìnà kọ́ wọn wá. Bàbá wa ṣe ti kó wọn àtẹ̀sí ìjọba láyé. Ní báyìí, bàbá wa gómìnà. Ọ̀dà ìṣẹ́jú kan àwọn ẹ̀tọ́ àti àfin ẹ̀fẹ̀ wọn.
Torí tọ́lọ́ photographers, ẹja bẹ̀rẹ̀, ẹja bẹ̀rẹ̀, ẹja bẹ̀rẹ̀. Lórúkọ kábíyèsí, His Imperial Majesty Ọba Dr. Abdulrasheed Adéwálé Àkànbí Olúfẹ́mi ìlú àkọ́kọ́, Di Olúwo of Ìwó là ń kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́lá wa Aṣíwájú Nurudeen Adémọ́lá Jackson Adeleke. Ẹjẹ́ sọ pé ìmọ̀ máa sọ fún kábíyèsí kí gómìnà káàbọ̀ yẹn. Àfi kábíyèsí ọba aládé la wà. Bàbá wa gómìnà, ọmọ ọba ológun nílùú Ẹdẹ, aṣíwájú gbogbo ìlú Ẹdẹ, ìmọ́lẹ̀ gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, ìmọ́lẹ̀ Yorùbá. Ẹ dákun, ló kọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ dákẹ́ kábíyèsí Olúwo lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ àṣẹ kábíyèsí dáadáa lẹ́ẹ̀kan sí i. Torí pé tí gómìnà ń lọ́pọ̀, iṣẹ́ tí wọ́n fẹ́ wá ṣe pọ̀, kò ní jẹ́ ká láì tó pọ̀ láti sọ tó pọ̀, torí pé àwọn èèyàn pọ̀. Bí ẹ̀ bá kọ́ àbájámọ́ wí, torí pé ọ̀rọ̀ pọ̀ àmọ́jọ́ pọ̀. Ẹ jẹ́ máa kí àwọn bàbá tí wọ́n jẹ́ ọmọ ọba. Mo fi orúkọ Àrẹ̀mọ Adéladé Àkànbí, mo fi kí gbogbo wọn. Ẹ jáde dànsákì ọmọ ọba o. Bàbá mi olóyè Yẹ̀kínì Ròbí pé tí wọ́n jẹ́ òsàlẹ̀ wò, mo fi orúkọ wọn kí gbogbo àwọn ọ̀jọ̀ ìpátá. Ẹ jáde ká ló lè fún wọn o. Lẹ́yìn ìgbà náà, àwọn ọmọ ọba mo kí wọn, àwọn ìkànlú mo kí wọn, ọjọ́ ti rí nu. Àwọn òbí wọn má jẹ́ ó bàjẹ́. Ìwó Board of Trustee IBOT tí wọ́n wà níbí, mo fọ́kọ̀ bàbá mi Professor Láyíwọlá Olúròdé, mo fi kí gbogbo wọn káàbọ̀. Ẹ̀já pàtàkì IBOT dáadáa o. Bàbá olóyè Mùnìrùdín, the Mayegun of Ìwó, àwọn náà wà níbí, mo kí yín o. Ara wọn IBOT ní Honourable Nurudeen Ẹ̀mí lójú àti bámbá ń lọ. Ọjọ́ pọ̀, ọjọ́ pọ̀, ànífẹ́ pọ̀ lọ́rọ̀. Ọmọọba tó ṣọmọba tó ṣèkọ́ lára àwọn ọmọ yín dáadáa, ìyẹn ọmọ gómìnà Àrẹ̀mọ Maruf Adédàpọ̀, àwọn náà wà níbí. Ẹ má bínú, mo mú IBOT bọ̀ ní àtìlé, mo ń bọ̀. Kí n tó padà sọ́dọ̀ àwọn olóṣèlú, ó ní tí wọ́n kún fún mi, ó ní tọ́kàn mi, ṣùgbọ́n yíyá lè torí pé inú ilé mo wà gómìnà. Àwọn bàbá wa wà níbí tí wọ́n jẹ́ èkó òṣèlú, bí wọ́n ti pín kí n délé mú, ṣùgbọ́n mi ò lè má dọ̀dọ̀ tiwọn náà. Kí n tó wà lọ́wọ́ bàbá orí adé tó wà ń kalẹ̀, Alhaji Sulaiman Bello CB, wọ́n wà níbí, ẹ̀jẹ̀ pàtó fún wọn dáadáa. Bàbá the member of House of Representatives tí wọ́n ń ṣojú Ìwó Federal Constituency l'Abuja, tí wọ́n lè ṣe dáadáa, is the Ààrẹ Atúlùṣe of Iwo Land, Honourable Lukman Káyọ̀dé Mudashiru Lẹ́làkẹ́. Lẹ́ẹ̀kan tí mo fi Alhaji Nurudeen lójú ọ gẹ́gẹ́ bí mẹ́mbà IBOT ni, mo fara mọ́lé ni. Ọ̀kan àwọn olùbádámọ̀ràn pàtàkì sí gómìnà ni wọ́n, tí wọ́n sì ń ṣe takuntakun tá a lè jẹ́rìí sí i. Ọ̀nẹ́bẹ̀ Níọlá Ọ̀dẹ́niyì, àwọn náà wà níbí. Àwọn èèyàn pọ̀, ẹ̀yà pàtó fún wọn dáadáa. Lẹ́ẹ̀wá ní lọ́jọ́ náà, Ọ̀nẹ́bù Kejì Bello, àwọn náà wà níbí pẹ̀lú wa. Bàbá tí wọ́n jẹ́ alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party níjọba ìbílẹ̀ wo, ìyá wọn kan yóò ní àwọn yàtọ̀. Bàbá mi ni wọ́n, ọ̀gá mi dáadáa ni wọ́n, Alhaji Fiamiyu Alidu Adeoye oòrùn, ẹ̀jẹ̀ pàtó fún
Ìmọ́lẹ̀.
Bàbá àwọn orí adé wà níbí tí wọ́n pàdé gómìnà pẹ̀lú bàbá mi Olúwo, bàbá wa kábíyèsí Olóògbòrò Tòkòrò, wọn wà níbí, ẹ̀yà ṣe kábíyèsí o. Bẹ́ẹ̀ ni bàbá mi kábíyèsí Aláwùjẹ tí Àwùjẹ, àwọn náà wà níbí, ẹ̀yà ṣe kábíyèsí o.
Ó dà pé tó máa introduce
Wọ́n jẹ́ kí n mọ̀ pé bàbá mi àkóyè ìpínlẹ̀ Ọ̀ṣun gbà kan. Olú ọmọ gbogbo lẹ̀ wò, Alhaji Abdulfatah Akínadé Akínbádé, àwọn náà wà ní ẹ̀yà pàtó fún ọ̀dà bàbá ẹ̀ bá bọ̀. Ọ̀kan àwọn alábàáṣepọ̀ gómìnà, the spokesperson to the governor, tí wọ́n tún jẹ́ ọmọ òwò dáadáa, ọmọ ọlọ́dẹ tó níwò, àwọn náà wà ní ìwọ́n Yorùbá Malam Ọláwálé Rasheed, ẹ̀dá pàtàkì fún wọn dáadáa. Alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nípìnlẹ̀ Ọ̀ṣun, bàbá tí mo dárúkọ wọn tọ̀wọ̀tọ̀wọ̀, Sunday Bisi, àwọn náà wà ní ẹ̀dá pàtàkì fún wọn dáadáa. Àwọn èèyàn pàtàkì àbá ṣàlàyé àfihàn, ṣùgbọ́n ọ̀gá mi ifá kan ṣoṣo tá a ní inú iṣẹ́ gbọ́dọ̀ sábẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n máa ṣe é tó kù. Ẹni fẹ́ ṣàfihàn wọn nísìnyí ní bàbá wa tá a wá bá ń bí, Tí gómìnà rí tínú gómìnà ń dùn, tí wọ́n rí gómìnà tínú tiwọn náà ń dùn. Ẹni tí ò ṣe bá ṣèmùlẹ̀ ọ̀tẹ̀, obìnrin tí ò ṣe bá ṣèmùlẹ̀ èké. Gómìnà tẹ bá mú lọ́rẹ̀ẹ́ kì í dání, tẹ bá mú lálábàárìn kò ní gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Ṣùgbọ́n o, sàkátà pàrà ńlá síntọ́, ó bá ti rí lẹ́yà ayé kò tó wì í. Ọmọdé Ìwó owó ni, àgbà Ìwó owó ni, ọkùnrin Ìwó owó ni. Gómìnà, Ìwó nìkan lẹ lè bá ṣòwò tó wò ó di owó. Táyà ti ṣòwò pínlẹ̀ Ọ̀ṣun bá ti tó, ẹ ti ń bá wò ó ṣòwò báyìí. Òwò tẹ bá ń bá wò ó ṣe, òwò àjọṣepọ̀ tí kì í wó ni, tí máa wo ni láwòye ni. Torí bí ọmọdé Ìwó wọ́n mọ̀ nípa òwò òun owó, àgbà Ìwó wọ́n mọ̀ nípa òwò òun owó. Òwò tíjọba lè ṣe tó lè di owó ni kéèyàn bá Ìwó ṣòwò. Òwò owó pẹ̀lú ìjọba, owó ńláńlá ní mú wá. Gómìnà, ẹ ti ń bá wa ṣòwò léyìí tẹ́ fẹ́ ṣe yìí, àpẹẹrẹ òwò ni. Gómìnà Aṣíwájú Jackson, òwò kì í wá tó tà á bá wo ṣe, torí pé òwò díẹ̀ kò ràn wó, òwò ńláńlá là á bá Ìwó ṣe tá a fi dá wò ó mọ̀ nínú olówó tó lówó tí ń sọ nílò olówó. Olúwo ni olówó Ìwó, kábíyèsí Ọba Rasheed Adéwálé Àkànbí Ìlúfẹ́mi lóye tìlú àkọ́kọ́, aláṣẹ lórí ìsà lórí àwọn òrìṣà. Aláàfin Ìwó. Ẹ dá ṣe kábíyèsí dáadáa. Your Excellency sir, ọ̀rọ̀ pọ̀, èèyàn pọ̀, ṣùgbọ́n ààyè ò pọ̀ torí pé gómìnà wa gan pọ̀. Ẹ jẹ́ àṣẹ ìmọ̀ ẹlẹ̀.
Ẹ ṣeun ṣeun àbúrò mi. Láì dènà bẹ̀rù láì bá òkú lọ sí ilé olóró, a ti fi àwọn ìka ìjọba. Àdé báyìí, bàbá wa gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, aṣíwájú Senator Dr. Adébọ́lá Jackson Olùdíje Adeleke, ìmọ̀lẹ̀ Ọ̀ṣun, ògo ilẹ̀ adúláwọ̀, ọlọ́sọ̀ ẹ̀tọ́ pé ìmọ̀lẹ̀.
Ẹ bá mi ṣe kábíyèsí sílẹ̀ kan sí o. Èmi ò gbọ́ yín o. Ẹ bá mi ṣe kábíyèsí o.
Kábíyèsí Olódùmarè.
Ìwó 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 lódò ọba ọba tẹ́ni wọlá o. Ẹ bá mi kàn Ìwó lódò ọba ọba tẹ́ni wọlá o. Bàbá Olúwo of Iwo land, Ọba Adéwálé Àkànbí Tell one and his lovely Olórí, members of the National Assembly here present, members of Osun State House of Assembly here present, SNJ, Bobagunwa, Teslim Balaye, PDP State Chairman Honorable Sunday Bisi, members of the State Executive Council here present, party leaders, important personalities, ladies and gentlemen. Kabiyesi, I am here to pay the homage as I enter this ancient town. Chiefs, prince and princess, elders and leaders of Iwo, I salute you all. Our administration is spreading development all over the state. Iwo continues to be a major beneficiary. I know previous administration neglected Iwo. I am changing the narrative for the better. Iwo must assume her rightful place. But I need your support and cooperation to achieve this. Iwo must wake up. Sons and daughters of Iwo must shine their eyes. Iwo town is not and should not be imprisoned under the garb of old politics. Being a progressive is not equal to being underdeveloped. Any government serve the people, fight poverty, and satisfy the aspirations of the citizen is progressive. I'm a progressive by all accounts.
Yes.
Don't Let anyone deceive you with political label. Iwo must wake up. Our administration is here to support Iwo to grow, to deliver. Kábíyèsí and leaders, we seek your support and prayers for our government. This administration is a golden chance and opportunity for Iwo to escape underdevelopment. I remain a strong partner of Iwo people in their journey to escape decades of neglect and lack. I thank you all for listening. May good Lord bless Osun State, the state of the living spring. May the good Lord bless our Kabiyesi. May the good Lord bless Iwo. Thank you very much.
Màá pe Olúọmọ Almaroof Kọ́lápọ̀ Alimi láti sọ tí bàbá wa gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sọ ní Yorùbá ní ṣókí.
Wọ́n ti ṣe kábíyèsí fún bàbá Olúwo. Ẹ mo kí gómìnà, ọ̀rọ̀ tí gómìnà sọ torí ilẹ̀ Yorùbá la wà. A fẹ́ jẹ́ kí àwọn tó ń wò wá lé ilé toko kan gbọ́ nǹkan tí gómìnà bá wa sọ. Bàbá gómìnà ní àwọn wá kí yín wípé àwọn wọ ìlú Ìwó, àwọn ò gbọ́dọ̀ wọ̀lú láì kí onílùú. Gómìnà wá síbí yìí wá ṣe kádé pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ tí bàbá kábíyèsí olú ẹ bá mi ṣe kábíyèsí fún wa. Gómìnà wá kí àwọn àgbààgbà Ìwó lápapọ̀, gbogbo òjòyè, àwọn ọlọ́mọba lọ́mọba, gbogbo ọ̀tọ̀kùlúùlú, ẹ̀yin tẹ́ ń jẹ́ kí Ìwó tẹ̀síwájú. Gómìnà ní àwọn kí yín lọ́pọ̀lọpọ̀ pé kú àmójútó ìlú. Lẹ́yìn ìgbà yẹn, gómìnà ní ìjọba wa jẹ́ ìjọba tí ó jẹ́ pé ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun mú láyà wa. A dẹ̀ ní fárí apá kan ká dá apá kan sí nínú kí a lè mú ìdàgbàsókè bọ́ sí tilétoko ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú rẹ̀ ni ó jẹ́ kí gómìnà ka ìlú Ìwó gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì igun kan tó tóbi, ìlú tó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé, ìlú tó jẹ́ ìlú olókìkí ní ilẹ̀ Yorùbá àti nípínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà gbé ìdàgbàsókè ńlá agbedébì léde. Gómìnà ní pé akíkábíyèsí pé akí kú oríire. Wọ́n wá ní nǹkan tá à ń sọ gẹ́gẹ́ bí ìdàgbàsókè yìí o, àdìdáṣe. A fẹ́ ìrànlọ́wọ́ bàbá kábíyèsí, a fẹ́ ìrànlọ́wọ́ gbogbo àwọn ìjòyè, a fẹ́ ìrànlọ́wọ́ àwọn ọlọ́mọba, a fẹ́ ìrànlọ́wọ́ àwọn ọ̀tọ̀kùlúùlú nílùú Ìwó láti lè bá ìjọba wa, ìjọba Adémọ́lá Adélékè, ìfọwọ́sowọ́pọ̀ kí ìdàgbàsókè náà kó lè kẹsẹ̀ járí. Wọ́n wá ní àwọn nǹkan kan máa ń lọ tẹ́lẹ̀ o. Wọ́n á ní àwọn kan ní ẹgbẹ́ onítẹ̀síwájú, àwọn kan ní ẹgbẹ́ Awólọ́wọ̀. Wọ́n ní ẹ má jẹ́ kí àwọn èèyàn kan fi búrẹ́dì kó alóbi ọbẹ̀ o. Wọ́n ní bàbá wa Awólọ́wọ̀, ìtẹ̀síwájú ló jẹ wọ́n lógún. Wọ́n ní ìjọba tó bá ti mú ìtẹ̀síwájú lọ́kùnkúndùn, wọ́n ní ìjọba yẹn ní ìjọba ìtẹ̀síwájú. Kò ń ṣe pé kéèyàn kàn gbé ọkọ̀ Awólọ́wọ̀ lórí ló ń jẹ́ ìtẹ̀síwájú. Gómìnà wa ní àwọn tẹ́ rí yìí o, àwọn dúró fún ìtẹ̀síwájú, àwọn sì ti dé lásìkò yìí. Ìtẹ̀síwájú ti dé bá ìpínlẹ̀ Ọ̀ṣun, ìtẹ̀síwájú ti dé bá ìlú Ìwó. Gómìnà ní ká fi ọkàn balẹ̀ yìí pé àwọn mọ̀ pé láti ẹ̀yìn àìmọye àdéhùn tí àwọn olóṣèlú ti ṣe fún wa nílùú Ìwó tí wọn ò múṣẹ, ibi tó yẹ kí ìlú Ìwó wà gẹ́gẹ́ bí ìlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun kò tí ì débẹ̀. Wọ́n ní lásìkò ìjọba tiwa yìí, ìlú Ìwó yóò débẹ̀. Wọ́n láwọn kì í àwọn tí wọ́n béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ yìí lẹ́ẹ̀kan sí adẹ̀ ní ìdánilójú wípé ẹ fún wa ní ìfọwọ́sowọ́pọ̀ náà. Wọ́n ní ìlú Ìwó máa tẹ̀síwájú o, ìpínlẹ̀ Ọ̀ṣun máa tẹ̀síwájú o. Bàbá kábíyèsí Olúwo wọn láti rẹ̀ ara ọmọ jẹ́ o. Wọ́n ní ká kí yín, ẹ ṣé. Ètò kù ní kí bàbá Olúwo bá a sọ̀rọ̀, ṣùgbọ́n bàbá Olúwo tán bá rí mọ́ ṣe rí tí wọ́n dá mọ́ ṣe dá yìí, gómìnà kìíní kan ṣe mí lẹ́ẹ̀kan, ìyá wa olórí Firdaus Adéọlá Àkànbí, lẹ́yìn Ọlọ́run náà ń tọ́jú bàbá Olúwo. Ẹ dá sí kábíyèsí o. Ayé kò tọ́ fẹ́ sọ̀rọ̀.
Yàn.
Wọ́n yàn lọ́sùn fún wa lẹ́nu pé òun ní ọ̀ máa fi àtọ́ba ní o àti ìjòyè ní o, bí ọba tiẹ̀ sọba bó ní ìjòyè ó sì wà. So a kí ọba Ọ̀ṣun, Ọlọ́sùn kò sí ìlú gómìnà tó bá ti jẹ ní ọba Ọ̀ṣun, òun ló lọ́sùn lọ́wọ́. Ọlọ́run ó máa fún ẹ ṣe. Mo kí gómìnà Nurudeen Jackson Adeleke, mo kí yín. Mo fi yẹn kí àwọn tẹ́ ń tọ́jú yín, àwọn aya wa, first lady àti first wife. Mo kí wọn, mo kí yín pọ̀. Then mo kí the SSG, ẹ káàbọ̀, yóò dà fún yín. Olúọmọ, mo kí yín. Mo kí the chairman of the PDP party, all commissioners tó wà bí, mo kí gbogbo yín. Mo rí commissioner ẹ̀ fi bẹ́ẹ̀ dá ogun commissioner wọn, mo máa commissioner Dosu ti chieftaincy, mo sì máa Olúọmọ Ẹ̀rìn Ọ̀ṣun, Kọ́lápọ̀ Alimi, mo kí yín o. Sunday Oroniyi.
Ibot.
Ó dà pé commissioner kan náà ni. Kábíyèsí Ọlọ́run, special duties ẹ̀ẹ́dì àti ẹ̀yin lẹ́sọ̀nà onísọ̀nà nù ẹ̀ tí mo gbọ́dọ̀ dúró tì. PS works, òkè yín o. Ẹ̀yin máa ń dégò ojú ní àìfi bẹ́ẹ̀ mọ́ ẹ̀yìn lẹ́nu ṣe ẹ ti yọ. Mo kí gbogbo House of Rep, the honourables, the chairman, mo kí gbogbo wa o.
Ibot.
Yọ̀ọ̀dà fún the Iwo Board of Trustees, àwọn ọ̀túnba nìyẹn, àwọn tí mo trust lù, yọ̀ọ̀dà fún yín o. Àwọn Professor Lai Olúròdé àti Mayegun of Iwoland is an accountant in the United States. He came for Ileya Festival and he's going very great. And when it comes to development of Iwo and environs, it's great in that. Thank you very much. Mo kí àwọn èèyàn ọba Olókùrò Láwùjẹ Ogbẹ, mo kí
Balẹ̀.
Ọmọọba Dèjì Bello, ọmọọba Rẹ̀mọ́, ẹ̀mí lójú wà bẹ́ẹ̀, chairman Ìwó ẹni ọlá Ọdẹ́níyì, kí gbogbo yín. Ẹ jọ̀ọ́, ká má dọ̀nà pẹ̀lú adúpẹ́, torí ó yẹ ká dúpẹ́. Àásán atẹ́kùn fẹ́ ìjíjà ògbé alọ. Gómìnà, ìgbà tèmi náà fẹ́ ṣe nǹkan dọ́dá yìí o.
Ẹ̀wọ̀n mọ̀.
Mo kí yín o. Ààrẹ àtúlù sí àmì mo ìgbà tèmi lè fẹ́ ṣe nǹkan tó dáa yìí. Oríire dé ọ̀dọ̀ mi. Orí mi ò ní kọrin o. Orí mi ọmọ sọrí ni o. Ọba wo ọsọ tiẹ̀ sí rẹ̀, wọ́n ń pèrè ìwọ ọba ti sọ. Ìgbà tèmi lẹ́ ń gbé wáyé o. Orí mi gbà á, òǹgẹ́rẹ́ ni mo ṣe. Mo dúpẹ́ fọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tọ́lọ́run lò wípé lórí títí ó ń bèjì, ó ń bèjì ní ọ̀tún, ó ń bèjì lósì. Ìdòwú wà ní ẹ̀gbẹ́ ọ̀tún. Ìdòwú ní kí ni ẹ ń pè orúkọ sidewalk. Ìdògbé náà wà mídù ìmọ̀lẹ́. Gómìnà ní ìmọ̀lẹ́ ọ̀tẹ̀ lọ. Àríṣe làríkà, àríkà bàbá rẹ̀ kú. Ẹni tó bá ṣe àgbọ̀dọ̀ sọ bí ó ṣe o. Mo ti bí PS náà, wọ́n láwọn parí ẹ̀ kó tó di wípé next ìbò wọ́n parí ẹ̀. Wọ́n láwọn afáfúláàkì ẹ̀ nítorí àmọ́ ọba nídìí nǹkan láti fi sọ bára mi pé ìgbà tèmi dá o. Ẹ jọ̀ọ́, wọ́n lè parí lọ́la, àdọ̀là lọ ní tí máa sọ pé ìgbà tèmi FC wọlé ńgbà tèmi.
Eléyìí náà tó fẹ́ àhà. Orí mi dànù. Ìgbà wo ni mo gbé?
Igbó oyin ló gbé.
Èèyàn ọ̀sẹ̀ tí ì sọ fún ìyàwó tó náà, mo dúpẹ́ o, gómìnà yẹn náà gbé ìgbà oyin nù. Àjọgbégbó oyin pọ̀. Yọ̀dà fún yín o. Gómìnà, ẹ lè máa ṣe, ẹ máa rí ṣe, lọ́wọ́ máa fún yín ṣe. Ẹ sì ní fàìsàn ló gbà. Ẹ ní fàìsàn ló gbà. Ẹ̀mí yóò gùn. Ọgbọ́n tẹ́ fi máa ṣe, tẹ́ fi máa ṣe, Olódùmarè yóò bá ń fún yín. Ọgbọ́n tẹ́ fi lè máa ṣe, tẹ́ sì máa ṣàṣeyọrí lórí ẹ̀ ń sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́sùn, ẹ̀ ń sọ káàkiri, ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí. Ló ẹ sàwọn títì kan wò máa ó ń bèjì lè ẹni ọba. Ṣé Ìwó náà wà dàbí nígbà téèyàn ń lọ lọ́nà Atlanta? Ìwó náà wà dàbí ìgbà tí wọ́n lọ lọ́nà Ring Road nìbàdàn. Mi lè sọ kankan pa àyùn àfi kéèyàn dúpẹ́. Àdúpẹ́ o, àdúpẹ́ o. Gómìnà, ẹ káàbọ̀ sí ìlú Ìwó. Àwọn àwo wọ́n fẹ́ràn yín. Àti bẹ́ẹ̀ bá ti ṣe dáadáa, àìlú ọ̀fẹ́ rẹ̀ ni. Bẹ́ẹ̀ bá ti dáadáa, wọ́n lè yàn o. Ẹ bá rí bí ẹ bá rí tí wo bá ń pariwo mi nítorí mo ṣe dáadáa ni. Mo ṣe dáadáa fún ìlú mi. Ebi ọ̀pá àwọn aráàlú ní ìsìn fi ajẹ̀lú. Òbí àjọ máa wó kan.
Ẹ̀sìn talẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun.
Ẹ̀sìn ta plọ́ọ̀tì kan rí. Síbi abẹ́ síbẹ̀ Alhaji Sulaiman Bello. Ṣé mo ta plọ́ọ̀tì rí? Dèjì tó kọ́ lè po. Ṣé mo wá bá yín máa du owó yín? Mo tún ní owó tó yẹ kí n gbà lọ́wọ́ yín ẹ fi kún. Ilẹ̀ ìbí rí níbẹ̀ o, ó yẹ kí n ti sọ fún owó sà. Ó yẹ kí n ti sọ fún owó sà pé wá. Ó Dèjì ń kówó wá láti Atlanta. Problem ẹ ẹ ha.
Lágbára Ọlọ́run. Wọ́n pa.
Ẹ jẹ́ wọ́n pariwo mi lọ́la. Ẹ má bínú sẹ́nu ọba, Ọlọ́run ọba ni yóò bá wa ṣe.
Àmín, àmín.
Bẹ́ẹ̀ bá ti ṣe dáadáa. Ẹ̀yàn ṣe iṣẹ́ èèyàn làdúrà rẹ̀. Bẹ́ẹ̀ bá ti ṣe dáadáa, iṣẹ́ ọmọ ròyìn. Bí wọ́n bá ṣe títí ó bèjì tí Rajab ò rí rí, bójú yóò rí rí. Ọwọ́ etí ò rí rí tọ́wọ́ àwọn wò. Ẹ̀ so bẹ́ẹ̀ bá ṣe wọ́n ní ẹni tó bá ṣe téèyàn ò ṣe ojú rẹ̀ náà rí tí ọ̀nà méjì lọ́wọ́ àwọn ní dáadáa àti ní búburú. Tó bá ṣe búburú, ojú rẹ̀ nù rí. Tó bá sì ṣe dáadáa, ìtéèyàn ò rí rí. Ọlọ́run ní máa bá yàn ṣe. Ẹni tó bá ti ṣe dáadáa, rẹ́kọ̀dù ẹ̀ wà nílẹ̀ tọ́lọ́run kọ́ lẹ̀. Ọlọ́run èyí gé rẹ́kọ̀dù kúrú. Ẹni tó bá ti ṣe dáadáa, yọ̀ọ́ mọ̀ bí ó ṣe fàgùn. Òun ló ní gbogbo àṣẹ lọ́wọ́. Yọba yín ṣe o, yọba wa ṣe o. Ìwó ti fọkàn balẹ̀, ó sì ti ń dùn sí i. Èyí tí wọ́n tó gbé wáyé kì í ṣe yọ oyin ni. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Gómìnà, mo kí yín, èmi àti gómìnà wọ́n sáré wọ yẹ̀wù. Wọ́n ti dúró dè wá bẹ́ẹ̀, yóò dáa fún yín. Málà. Málà.
Sorry, sorry.
Gómìnà bá bàbá kábíyèsí olúwo ya fọ́tò. Fọ́tò fọ́tò àti olórí. Àmkàsí. Àṣìbí ìkejì ẹ̀kọ́ àlejò.
Ẹ jẹ́ n fún gómìnà ní.
Ẹ là ń ké.
Ẹ jẹ́ n fún lẹ́bùn kan. Ẹ̀bùn tí mo fẹ́ fún yín. Ẹ bá mélè. Wọ́n yá bá mú èrè tó bá dá ń bẹ̀ wá. Wọ́n bá mélè. Bá mú ọ̀pá ń bẹ̀ wá. Lẹ́yìn ìkúlé bẹ̀ wá. Sáàgbà. Ọ̀yà èwo ló mú kejì náà wá?
Bàbá kábíyèsí olúwo.
Ìgbé títì wá.
Wọ́n ní àwọn fún gómìnà ní ọ̀pá ìṣẹ́gun, ọ̀pá àdáṣẹ́gun ní 2026. Ṣáàlà ẹ sọ pé ìmọ̀lẹ̀ 4 + 4.
Bàbá mi Olúwo wọ́n ti bàtọ́ sí Ọlọ́sùn Ọ̀ṣun lẹ́lẹ́kejì. Ẹ̀yin ìwó yóò rí bẹ́ẹ̀ àbí òní rí bẹ́ẹ̀? Ó tiẹ̀ ti rí bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ̀yin ẹ̀yẹ wa, ẹ jẹ́ ká máa lọ sí ìta. Gómìnà àti ọba Olúwo wọn bá wọn tẹ̀ láàrin ìṣẹ́jú kẹsí méjì. Ọ̀rẹ́ bẹ́ẹ̀ là ń kéwì ẹ̀kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe o.
Ó yá, káwọn yẹn kúrò ńbẹ̀ yẹn.
Iṣẹ́ o kò nílẹ̀ yìí o. Àrẹ̀mọ àgbàlù.
Ẹ jẹ́ káwọn yẹn kúrò ńbẹ̀ yẹn.
SOJ. SOJ.
Kí ni? Máìkì, máìkì.
Fada ló ń bọ̀.
SOJ.
Microphone down.
Ta ló mú máìkì o?
Excellency, ẹjọ́ níṣojú àwọn èèyàn, mo fẹ́ béèrè reality wa, ẹ bá wa sọ the sport journalism. General hospital wa, ẹ bá lè bá wa náà sọ ní teaching hospital. Mo béèrè ní ẹ tí méjì láti ẹ bá wa wọ́ọ̀kì.
Ẹ̀sìn kábíyèsí gbólúwo. Ẹ̀sìn ìmọ̀lẹ̀ fún ìmọ̀lẹ̀. Sàkúnlẹ̀ sàkúnlẹ̀ akíkọ̀jù. Ó sì ìjọba. Bàbá wa sílẹ̀. Bàbá wa alága sáyẹ̀nsì. Ẹ̀kọ́ àdó ti jọba. Bàbá wa Dọ́là Abíọ́lá. Bàbá wa
Ẹ kúṣẹ́.
Ẹ̀kọ́ àdó ti jọba. Ìlú ọmọ Kọ́lápọ̀ Alímì. Ẹgbẹ́ Bọ̀dé tí ẹ yọ. Àbí kàkà kọ́lọ́ gbọ́ ọ̀rọ̀ nínú ìbáyọ̀ rájí. Iṣẹ́ o. Ṣe
Ìtẹ̀yàn ọba tó.